It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Oh, Wúrà lélẹ̀, and I'm very sure pé ẹ ti jọ sọ̀rọ̀ lórí fóònù.
Mi ò rí wẹ̀rí o.
Fine girl tí wúndù ẹ ti bàjẹ́.
Kí ni túmọ̀ yẹn?
Ṣe rí nǹkan tẹ́ ń wá, ẹ máa rí i.
Irọ́ ni o.
Ẹni smart o ti lóyún, ẹlẹ́dẹ̀ kò kí lóyún báyìí.
Ṣẹ́jọ́ mi ni.
Sọ̀rọ̀ sókè. Torí wọn ní ẹrú kan ló mú ní gbígbẹ ẹrú. Tí bá sọ̀rọ̀ báyìí, ó lè ta bó nínú kò ta balẹ̀.
Ìwọ o ní special place ní kingdom.
Bàbá báyìí.
Ó fi ò pé gbogbo inú lérùn.
Báwo lè yọ ṣe máa jẹun sójú kan tó lè máa jókòó síbẹ̀ tí kò ní lè palẹ̀ mọ́ abọ́ tó fi jẹun?
Omi pé ₦5 million Ìjọládé fi ra oyún tó wà nínú ẹ̀. Lọ́mọ tèmi kàn bí yàrá yòlò tí mo kàn ń pọ̀ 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 ẹ́.
Madam, the baby is still breech.
Pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tí mo kó síkùn yìí.
I'm impotent.
You can't be impotent now. You cannot. Jọ kí ló sọ sí?
We listen. We do.
Ẹ ti já wèrè fún statement yẹn.
Pé Ọlọ́run dá ewé àti egbò fún àǹfààní àwọn ọmọ hospital ni o.
Èmi máa lọ sọ́sìpìtì yẹn.
Dókítà tó gbé oyún àìmọ̀dí fúyàwó gbélé ẹ arrest ẹ.
Pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ lókè sí i, bẹ́ẹ̀ ni pé ń bá ọkọ ẹ sọ̀rọ̀.
Wo mi ò bá ọkàn sọ̀rọ̀ jàre, mo kàn ń think out loud.
Àṣírí ti tú, ọmọ yìí ló pọ̀ ọmọ mi. Ẹ̀wọ̀n tẹ́ máa ṣe sórí ẹ̀yin àti ọ̀bọ lẹ́ máa padà jẹ́sẹ̀.
Àkí ń malájá ká pa ajá ẹ̀ tó lẹ́nu mo ṣe wá fi ẹjọ́ wọn sùn ẹ̀, kó bá mi kìlọ̀ fún ọ níbi tó ti ń gbọ́.
Mo ṣe mọ orísìí táwọn kan ṣe máa ń gbàdúrà pé nílé ayé táwọn wá, àwọn ò gbúdọ̀ bá ìyọkan lé ọkọ táwọn lọ.
Ṣé èdè pàǹpà tó wọ̀ sọ́rùn àtòrùka ńlá ọwọ́ ẹ̀ tó wọ̀ ọjọ́ tó ń jáde nǹkan?
Lọ sí mọ́ṣúárì wà bá.
Kò sábì ọmọ tó máa ṣe tí ò ní hùwà bó ṣe ń hùwà náà, àgọ́ ọmọ ló ń ta wọ́n náà.
Ṣé wọ́n ń ṣe bí abiyamọ àbí wọ́n ń ṣe bí abiagba?
Ó pa mí lọ́mọ tó tún dẹ́rù bà mí. Òun dún màá rú màá rú mọ́ mi. Ìwọ. Kódà kórìí ẹ yí dànù.
Ṣé ẹ wo nǹkan, ṣé ẹ ní tìjú ni? Ọmọ yín kú táìpù, ẹ máa wá ró dẹ́dẹ́, ẹ máa kùn dúdú, ẹ máa máa kágbá kiri.
Fílẹ̀ fún mi, o ti need the help o. Yes, like you are not fine. Nǹkan tí ń ṣe ẹ́.
Mo ṣe tí ò bá jẹ́ kó sọ kóró lànà ni. Ó yẹ kí n wà yín wálẹ̀.
Gbàgbé àná, gbàgbé. Wọ́n lọ wọn lèmi àti ẹ.
Bàbá mi kì wọ́n nílò gidigidi gan, wàá pè wọ́n níbi tán ti ń gbọ́. Tó máa ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, mo máa rí ọwọ́ ẹ̀ bọ́ sílẹ̀ ni.
Tó orí àtẹ́lẹwọ́ mi pẹlẹbẹ tó ń wò yìí, ń fi wáṣẹ́ nínú ìlú tá a wà. Ń sì fi jẹ́yàn pàtàkì nílùú èbó tá a jọ wà yìí. Yìí tí ìrísẹ́ ni o. Wáyé pé mo ti ríṣẹ́ ni yìí ti mọ́ ọ fowó ránṣẹ́ sẹ́yìn àtìyá àṣà.
Ìríṣẹ́ nílùú yìí ó rọrùn bẹ́ẹ̀ yẹn.
Àwọn aráàlú èbó tèmi tiẹ̀ mọ́ máa ń fowó ránṣẹ́ lé.
Àdé ìwà àwọn ọmọ àbẹ́ wa.
Gbogbo ẹ ti dàrú bí ẹsẹ̀ àwa tá à ń rán sọ.
Ẹ̀ń tó ẹ̀ sọ pé wọ́n báyàwó mi lájọṣe.
Ó kù òkú kan dáwọ́ kó sí òkú jọ sọ́wọ́ mi máa ń nà.
Mo ti wá jẹ tẹlifíṣàn lẹ́yìn ìdá tó ní.
Ọlá yóò dá. Ṣé wọ́n fi nǹkan tó gbé yẹn fẹ́ fi wélé?
Ẹ wá dé mi padà síbi tẹ́ ẹ ti gé mi. Ẹ wá dé mi padà. Ẹ ń tara yín jẹun, inú yín sì ń dùn.
Lágbo Young John, oríṣiríṣi ìdí ló ń bẹ́ ń bẹ́.
Ó mú ẹni ẹlẹ́ni olù yàmàyàmà olù bí ìbára.
Irú ọmọ wo lẹ gbé fún mi náà?
Ẹ wá ní ìlúbọ̀ ọ̀gbẹ́dẹ́nu, ìyàwó yín náà ojú ẹ̀gàn ọ̀gbẹ́dẹ́nu.
Amúnilá kò lè dára fún ẹ. Ẹni lẹ̀ ó kọjá níwájú jẹ́.
Tí ń Rí péjì ọmọ Yashinat yẹn lórí fóònù rẹ̀.
Ta ló dọbẹ̀?
Èmi mo dà.
Ọlọ́bẹ̀ ló dọbẹ̀.
Ta ló tí kò da ọbẹ̀?
Ẹnìkan kan tí mi mo tira mi.
Irú ọkàn ló.
Sórí irú ìdí ọmọ súnà tó dìde o, ìyá ò káwọ́ lérí. Ṣé wàá rí irú ìdí tèmi òun gangan ni God bless America and Africa together.
Ẹ máa gbé ẹ lọ fún àgbẹ̀.
Ó ṣe gbogbo ilé ìfowópamọ́ máa mú.
Ìtọ́lá ń pẹ̀yàn kan kì í pàwọ́. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ gbogbo yín gbà.
Èpè lọ̀rọ̀ àwọn fámìlì yìí gbà.
Odidi obìnrin méjì, ọkùnrin kan ṣoṣo, ẹ sì wá ń sòsì, ó sì wá fọwọ́ pa yín lára, iná sì fọwọ́ pa á lára.
Mo ní èyí tí ẹ bá ẹ faramọ́ ti àjọngọlọ̀ ní kẹ́ ẹ náwó sókè.
Ojú mi ò tẹ́ ìmọ̀ o. Ẹ ń jà ní abẹ́ ìpè lọ.
Hold me like I hold you. Want me like I want you. Love me like I love you. That's all I ask for. Care for me like I show. Need me like I need you. Baby, love me like I love you. Hey, that's all I ask for. Ooh, yeah. Love me deeply like I crave. With passion true like I pursue. In your arms like I long to be. With love so strong, like I belong in your heart, like I wanna stay. Oh, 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 ìfẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́. Love, love, love. Ìfẹ́ ló ṣe mí lójú. Oh, ìfẹ́ o, ìfẹ́ ni, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ ni, ìfẹ́ ló gbọ́kàn mi so, ìfẹ́ ló gbọ́kàn mi so. If love is a crime, then I'm guilty all the time.
You like it, Abby?
To be sincere, it's actually not bad. I like it. The taste is very different from the usual one we used to get.
Ó ní ìdí tí mo fi gbé yín wá sí ìgbà yìí. Láti wá jẹ the most fluffy donut.
Lẹ́nu.
Do you want more?
No, I'm okay.
Sure, that and that one.
Mo wà okay.
You sure?
Ọkọ ìyàwó.
Mi ò fẹ́ rẹ̀ yó ni. Mi ò fẹ́ rẹ̀ yó.
Ó fẹ́ kí n mọ̀ pé òun wà nílé.
Of course. Ah, ṣé tẹ́gà wá kéré ní ayé ni?
So, ó ṣàìdè àbí?
Wo ọ̀rẹ́ mi lẹ́yìn méjèèjì. Ẹ má kó mi sáàárín, ẹ fi mí sílẹ̀.
Joy. Ṣorí pé Shindara fine gan.
Of course, so fine. Ṣebí girlfriend ẹni, èwo wá ní question tó ń bí mi.
Ó ti fine jù. You're too fine, I swear. You're too fine.
Thank you.
Shindara.
Yes.
You are so many things to me. I swear, you're my best friend, you're my supporter. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ for several things. For standing by me, for supporting me, for advising me, for praying for me always. Everything you do for me, I see everything. Thank you.
You see, Tega,
Just thank God. Everything I'm doing for you is for love.
Right.
Yeah. So, and I believe one day everything will be fine. So just take your time.
I know.
God, when? Nǹkan tójú mi rí. When are you going to send my own man to me?
Ọlọ́run á dẹ̀ ṣe irú ọkùnrin bíi tiwa báyìí.
No, ọkùnrin tèmi mo fẹ́ o. Ẹ ṣé.
Ṣé wàá jowú ni?
Oh, mi ò kú jowú. I'm happy for you.
Thank you.
Má worry. Every day when I see you and we walk side by side, I think about how beautiful our future will be. You know, láti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́, tí mo ti lówó, tí mo dẹ̀ ń tọ́jú ẹ, and I'm also making you happy. I just cannot imagine a life without you, I swear. And with that wish, I humbly request
Wow.
that.
Okay. Is this the point where I say yes? Say yes, say yes, say yes, say yes, say yes, say yes. Oh my goodness. Say yes.
It's okay. Enough, please. What is say yes, say yes, say yes? Oh. So èmi méjèèjì jọ plan ẹ̀ ni àbí? It's okay. Àjọmọ̀ yín ni àbí?
Actually, no. Èmi náà wà surprised bí Tega ṣe yọ ring síta nsìn. But I mean, this is a good news. Why are you not taking the ring? Àtìgbà tó ti wọ school ẹ ti jọ ń bára yín bọ̀. And as ọ̀rẹ́ ẹ, mi ò mọ anybody pẹ̀lú except for Tega. So what's going on? And I know you love him. So why are you not saying yes to him?
Kí ló ń fa eléyìí? Hey, read my lips. I am not in for this nonsense. Okay? Kò mú ring ẹ̀ kò gbé lọ síwájú. And for you, it's okay. No, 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 no. Mo like nǹkan tó ṣe yẹn. Perfect. Ẹ jẹ donut yín.
Talk to you.
No, mi ti mọ kókó pa ẹ̀, but this is a good thing.
Let me talk to you. Hold on. Let me talk to you. Let me talk to you.
Don't worry, just have the shit you are.
Mi ò mọ boyfriend kankan mọ́ ẹ̀, àbí
She didn't wait for me.
Shindara.
Àràǹbádá, àràǹbádá, ó ní ó jẹ́ àràǹbádá. Àràǹbádá, àràǹbádá.
Tega, please calm down. Ìwọ náà mọ̀ pé Olúwa Shindara love ẹ.
Kò love mi, dẹ́ kó love mi ni kò tell me kí ni excuse tó máa lóun lè fẹ́ mi? What is your excuse? Mo dẹ̀ mọ̀ pé kí mi ò lówó lọ́wọ́ ni mo dẹ̀ máa lówó lọ́wọ́ mo. There's no reason for it torí owó ni because of money and I'm happy money wọn lọ́wọ́ máa lówó máa lówó I promise you máa lówó.
Okay, it's fine.
Àwọn ẹlẹ́tẹ̀lẹ́ máa lówó.
Kò lè jẹ́ torí owó náà. Ẹ mú ṣàmọ̀ ọ̀rẹ́ mi. You know what? I'll have to talk to her, but please, you need to calm down. Oh, need gbogbo eléyìí tó.
I can't be calm. I can't be calm. My life depends on it. I can't be calm.
Okay, you know what? Let's not spoil the fun. Let's not spoil the fun.
There's no phone here. She said I was the phone. And she left. There's no phone here.
I get you, Tega. Ṣebí mo bá ẹ sọ̀rọ̀? Can you sit, please? Please. Sorry, let's not spoil the fun.
There's no phone here now. What's the phone? She's the phone. The phone in my shoulder. The phone in my shoulder. What you do?
Shindara. Ee, alákòóbá lọmọ yìí o.
Tega, nǹkan tó kàn lọ́rọ̀ èmi àti ẹ̀kọ́ nìyẹn. Lóòótọ́, àti mọ́ra ó ti ṣe díẹ̀, àmọ́ kì í ṣègbéyàwó ló kù wá kù.
Ṣìndára, kí ló wá kú wá kú? Kí ló kàn lọ́rọ̀ wa? Just like you said, a ti ń fẹ́ra ó ti tọ́jọ́ mẹ́ta ń sìn. I'm a man and you're all I have.
You are a man. Jọ, ṣé you are a man yẹn ni mo fẹ́ jẹ ni? Àbí òun ló fẹ́ fi owó sápò ẹ̀? Tega, you need to stop all this I'm a man of a thing. I am telling you, you need to get a job first. Ìyẹn kọ́kọ́ ló yẹ kó jẹ́ number one priority ẹ̀. Jọ, tó bá fẹ́ mi sìn, báwo ló ṣe fẹ́ máa bọ́ mi? Báwo ló ṣe fẹ́ tọ́jú mi tó ò níṣẹ́ lọ́wọ́?
But you promise, I promise you, mo promise you tipẹ́tipẹ́ pé I'll take care of you. I'll look for a job, I'll get a job. Tí máa fẹ́ ń sìn, màá wáṣẹ́, màá dẹ̀ rí iṣẹ́, màá máa fi tọ́jú ẹ̀. Fápá ń fẹ́ra kò mí pé bí a mi ní ríṣẹ́ náà nǹkan òǹdí kan lọ́wọ́ mú.
You don't have a point. Yeah. Nǹkan tí mo tó máa ṣe tó bá mọ̀ pé o fẹ́ fẹ́ mi o, ní nǹkan ṣe.
Wàá wáṣẹ́ because ah, ah, etí wo ló ń báyọ̀ gbọ́ pé mo parí school, mo ètò tí mo ṣe fún àyè ẹ́ kí wọ́n máa fẹ́yàn tí ò níṣẹ́ lọ́wọ́. O tó wá ṣe fífẹ́ lásán, o tún fẹ́ fẹ́ mi sílé ni o. Ẹ́ o ò níṣẹ́, ìjọba ló mi fẹ́ máa ṣe. Okay, kí n máa bẹ́ẹ̀ carry responsibility, right? Kájọ máa gbé. No, you have to get a job first. Okay, after school then you think it's marriage. Really? Okay, you are the kind of guy that say, what do woman put on the table? Really?
Tí ń ṣe dára, kó gbogbo tó ń sọ yìí ò lè tó yẹn. Kò lè tó yẹn. Ohun tí ajá máa jẹ, ogun á pèsè ẹ̀.
Oh, mo like òwe Yorùbá tó lò yẹn, ohun tájá máa jẹ, ògùn á pèsè. Kò sí nǹkan tó kàn èmi àti ajá. Nǹkan tó ń ká èmi lára tí mò ń bá ẹ sọ, òun ni wípé kò wá ṣekún rìn ẹsẹ̀. Ẹ́ kò yẹ pòwe Yorùbá tí ò lọ. Mo sọ fún ẹ pé kò wá ṣe, o fẹ́ fẹ́yàwó, o ò níṣẹ́ lọ́wọ́, jọ̀ọ́ ló fẹ́ ṣe. Ẹ́ see, if you want me to be your wife or whatever, you have to be rich first.
Àràǹbádá, àràǹbádá, ó ní ó jẹ́ àràǹbádá, àràǹbádá.
I have to be rich.
Ó ní ó jẹ́. Ó wù mí kí n fi ẹ́ Inú mi ò dùn pé n ò lówó lọ.
Shindara, I have to be rich.
Ó wù mí kí n mú ẹ relé, ṣùgbọ́n inú mi ò dùn pé n ò lówó lọ. Ó sì ní bó
I have to be rich.
Kẹ́nikẹ́ni mo ṣe dábàá.
I have to be rich.
Ìfẹ́ kọ́ lówó, owó kọ́ ní ìfẹ́ o. Ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣe
Ṣìndára, jọ má sọ fún mi pé ìdí nìyẹn tó fi reject proposal Tega.
Ṣé kò tó torí ni? No, sọ fún mi, ṣé kò tó torí ni? Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, kò níṣẹ́, kò lábọ̀. Jọ, tí bá wá accept ẹ̀, báwo mo ṣe fẹ́ live? Ṣé o ò feel pé ó máa nira? Ìbágbé wa máa nira gan. Because ẹni tó yẹ pé ìyá ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń bá ṣètò bó ṣe máa lọ ṣe masters ẹ̀ ní UK. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló fẹ́ kí n gbà fún, right? Kí ìyá lè máa jẹ mí, ẹ́ kí ó ṣe bó rí mi náà, ó bí skin mi ṣe rí. Mi ò ṣe kí ok kí n tẹ̀lé èèyàn tí ò wá okay àbí kí n máa rùn pa. No, I won't take that. Like I said earlier, I am not in for that.
Dara, if I'm not mistaken, ọdún kẹta lélẹ̀ tí ìwọ àti Tega ti ń bára yín bọ̀. I see no reason why you're doing this now. 'Cause a mọ̀ pé Tega love ẹ gan, ó nífẹ̀ẹ́ gidi, òun dẹ̀ ló ṣe ń propose sí ẹ. Obviously, this guy loves you so much. Kò dẹ̀ wojú obìnrin míì rí. So what's going on? Ah, ah. Má dẹ̀ gbàgbé pé this is the third time tó máa propose sí ẹ tó ń reject ẹ. Eh? This guy loves you so much. Má lose opportunity torí pẹ̀lú bọ̀bọ́ yìí o. I mean, it might not come by again like this.
Oh, mo kọ́ tó ń sọ. Okay? Mo sọ fún ẹ pé yẹn ò níṣẹ́ lọ́wọ́. Kò lábọ̀. At least, kó tẹ̀ kọ́kọ́ get better life first. Ah ah, I can't even take him at all because mi ò tẹ̀lé gbà kó súnmọ́ mi. Ṣé ni tí ò níṣẹ́, tí ò ní kọ̀kọ̀, báwo la ṣe fẹ́ máa ṣe?
Shindara, we both know that this guy has prospects. Ó ní ọjọ́ iwájú. He has a bright future. Ó wà very intelligent. Ó dẹ̀ mọ̀. School ló ṣì wà, báwo ló ṣe expect kó máa ní adúrú owó tó ń wá? But don't try fún ẹ, má jẹ́ ká parọ́ fúnra wa. Kó tó bọ́ra ẹ̀, á ti ronú pé òun fẹ́ bọ́ ẹ. And he's trying, he's doing bit by bit. Ó ń ṣe díẹ̀díẹ̀ nínú nǹkan tó lè ṣe. Ó ń ṣàn try, mo ń rí. I'm a witness here. Mo ń rí nǹkan tó ń ṣe fún ẹ. Ọ̀bọ̀bọ̀ yẹn ń try fún ẹ. Ká tẹ̀ sọ pé kò lówó bẹ́ẹ̀ yẹn, ó sì ń try fún ẹ. Ó dẹ̀ jọ.
Mo ti gbọ́ ẹ. Ṣé ní gbogbo tó ń sọ yẹn? Ọkàn wọn like you are blabbing. Èmi ti sọkọ tí mo fẹ́ sọ. Iṣẹ́ yẹn wà important.
Wait, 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 wait. Shindara.
Yes.
What you're saying now is láti ọdún 3 tí wà àti Tega ti ń bára yín bọ̀, kò ṣí ẹ láṣọ wò.
No.
What? Ó dẹ̀ wá mi báyìí òun blab. Orí ọkùnrin tó nífẹ̀ẹ́ tó tó báyìí. Òun fi ṣakọ. Ah, wá, ṣó rò pé ọkùnrin gidi wà níta ni? Á ní màmá ló wà níta. Àwọn tí ò ní nǹkan ṣe mà ló wà níta. Má gbé oúnjẹ alẹ́ ẹ̀, má gbé fún ológbò jẹ o.
It's going to be bad. I mean, everybody in this campus knows how much Tega loves you. In fact, ìfẹ́ yín máa ń yí wa lórí ni. A máa sọ pé, "Ah, báwo ni bọ̀bọ́ yìí ṣe máa nífẹ̀ẹ́ obìnrin tó tó level báyìí?" A máa wà jealous with the way he loves you. And you just want to jeopardize everything torí pé kò tí ní owó lọ́wọ́, kò tí make it. And you know he has prospects. Ó mọ̀ pé ó sì lọ́jọ́ iwájú. Ó máa fi school yìí lẹ́ẹ̀kan ní pẹ́ ṣe tán.
Mo ti gbọ́ ẹ. But the major thing is, you should get a better life first. That's the number one thing.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o. I'm telling you, you might not see or meet anyone as good as Tega anymore.
Tèmi ni wípé kó get iṣẹ́, tó bá ríṣẹ́ tó wà okay, then he can come back to propose to me, then I will say yes.
I am your friend. Tí n bá lè bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀, then that means I'm not a good friend. Tega is a very good man. He's good looking. A spec àwọn obìnrin ní campus yìí. Even pẹ̀lú bí ó ṣe lówó lọ́wọ́, ó sì máa rí àwọn obìnrin tó máa náwó lé lórí. But no, he's here dying for you and you are here treating him bad. But I rest my case. Tó bá sọ pé nǹkan tó fẹ́ nìyẹn, who am I to judge you? But I just feel that as your friend, ó yẹ kí n lè bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ kò dẹ̀ gbọ́ sí mi lẹ́nu, but it's cool. I don't know what else to say o, but èmi ni wípé o máa ní láti ro dáadáa, bóyá kò think about it well, kó ro dáadáa.
Mo ti gbọ́ ẹ. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Wà ní ẹnjìníà tó ń ṣiṣẹ́ ń bí báyìí. Ṣé ìbálẹ̀ yìí gbé?
Bẹ́ẹ̀ni.
Wow, ẹ̀yin lẹ gba bíkì tó lẹ́yìn ni.
Oh yes, èmi ni mo wà lẹ́yìn ẹ̀.
That's good. Mo wá ṣiṣẹ́ ń bí báyìí ni torí ẹni tó gba ibẹ̀ wọ́n ti fẹ́ kó wa.
Ẹ̀mí kan wọ́n ti gba bíbá.
Ah, wọ́n ti gba ibẹ̀ kẹ́kẹ́ nǹkan tó kó dé bí báyìí. Kódà wọ́n ti ń kẹ́rù wọlé gan.
Oh.
So a kò wá ṣe finishing nǹkan tó gbé mi wá nìyẹn.
Oh, ẹ kú iṣẹ́. All right, take care, sir.
Yes, ma.
Hello? Ó ti wọnú estate yẹn àbí? Okay. You know one thing, just walk straight down. Yeah. Máa kọ máa bọ̀ straight wá ti rí mi lẹ́nu gate, mò ń dúró díẹ̀. Yeah, 16B, 16B. Jọ má pẹ́ o. All right. Take care. Oh, sorry.
Hold on. Shindara.
Tega.
Shindara.
Like, Tega.
Hold on. What are the odds? What? My goodness.
Just tell me I'm dreaming.
What are you doing here?
Am I dreaming?
Ilé mi rèé, orí kí mo drive wọlé sínsìn ni. Oh, I see. Ìwọ ló gba ilé sẹ́yìn. Oh my God. But I
Yeah, pick you. Tega.
Anyway, enough of the surprises. I good to see you.
Hey. Tega.
But you look good though.
And you too. You're not bad. Oh my. Like, am I dreaming? Just tell me I'm dreaming. Hey, Tega. Like, am I dreaming?
You're not dreaming.
Just tell me I'm dreaming.
Emini, Emini.
Oh my, good to see you.
Good to see you. Same here, same here. Bele.
Oh my God.
Everybody come. You're all right, Abi?
You're fine.
You got cool no room. Let me take you inside. Sure, oh, mine last my apartment.
No.
Me, right?
Tega. Who am I to say no?
Shindara.
Tega.
Shindara.
Hey! Ojú tó rí ẹ gbó o.
Shindara. Ó ní ìjà mi lónìí pé Maria lé ní. Quite surprising. But má bínú pé o ti fi ṣe lálejò ní after a very long time.
Thank you. Ah, Tega.
Hmm?
Hey. Àbúrò rí bọ́lá ṣe ń Ṣọlá ẹ̀.
Àbí.
Láti bí ọdún 2.
Yeah.
2 good years.
It's crazy.
Ah, kò dáa o. O pè mí, no text, no calls from you. John Fair.
Sorry, oh, ní bínú ni o. Omi ló pọ̀ jọkà lọ.
Ṣùgbọ́n.
Èmi ló pọ̀ jọ̀kà lọ.
Yeah.
Ìyẹn wá ní pé ìgbà tó wá dé síbẹ̀ kó má tẹ̀lé sọ fún mi. O ò dágbére, o tún wá débẹ̀ o tún lè sọ fún mi. Ó dáná.
Ṣìndára sí gbogbo nǹkan tó ń sọ yìí, it wasn't planned. But we're not máa wo, we've not seen for a long time. A sọ̀rọ̀, a ṣe anything. And the good part is, a máa wá ríra lé ní àti wọn lọ jẹ́ níbọ̀. Ṣé pé iṣẹ́ Ọlọ́run yìí kò ṣe nǹkan tí wọ́n lè, you can't quantify it. Ọlọ́run kàn ń dára ló ń tiẹ̀ ni. Ẹbí wa kọ́, Ọlọ́run ló ń dára.
It is well. Ọlọ́run tó fẹ́ mọ̀ọ́mọ̀ fà á lé mi lọ́wọ́.
Right.
Òun ló jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀.
Right.
Yeah.
Correct. You're correct.
Welcome back.
You're correct. Ó ṣe gan.
Good night.
Ṣáà máa mú kó tó fẹ́ mu. After this, màá bọ́ sí kitchen sí màá bẹ́ẹ̀ dáná. Ṣáà máa bẹ́ẹ̀ sàn one or two things. Má bínú pé ó lè máa fi bẹ́ẹ̀ balance. Rice ẹ lè jẹun kó kí ọjà. Kọ́ ọ̀rọ̀ bá mi fìfẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Oh, mo jẹ́ sí tẹ́lẹ̀ náà.
Kí ni ó bẹ̀rẹ̀ nìyẹn? Kí ni? Kí ni?
Oh my God, good to see you again.
Pẹ̀lẹ́. Yeah, same here. Yeah.
Hey, ọ̀rẹ́ mi, jọ̀ọ́, má sọ fún mi pé òun ló ní mọ́tò ńlá tó wà níta yẹn.
Of course, òun ni o.
Hey?
Òun ni o. Sórí, Tẹ́gà ti wá lówó nísìnyí. In fact, sórí building yìí, eléyìí tó wà níwájú yẹn, òun ló gba gbogbo bẹ̀. Òun nìkan ló ń dá lò síbẹ̀. In fact, ó yà èmi gan lẹ́nu nígbà tí mo rí.
Wow. Ìyẹn Tẹ́gà.
I'm telling you.
Hey, kò mà sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe o. Ah, ah. Ìyẹn ní Tẹ́gà. Àbí Tẹ́gà tá a mọ̀ kọ́ ni? To be honest, yeah, I am so happy for him. Ah, this is a great achievement.
Ní báyìí o, ibi tá a fi kọ́ sí, àwa padà lọ mú báyìí. Now he can now propose to me. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí ni màá sọ pé yes, because nǹkan tí mo fẹ́ náà ló ti ṣẹlẹ̀ yìí.
Hey, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Okay o. Jọ̀ọ́ jọ̀ọ́, ní sùúrù, ibo lẹ fi kọ́ sí o? Hey, ọ̀rẹ́ mi dé. Ibo lẹ fi kọ́ sí? Níwọ̀n tó reject ẹ̀ ní 2 years. O ti wá ń wá ojú rere ẹ̀ báyìí. Kò sí problem. Jọ̀ọ́ dákun. Ẹ sọ fún mi mà. Ibo lẹ fẹ́ fi Àǹjọ́lá sí?
Mo ṣe tẹ̀ rí. Hello? No. Oh, okay. Mo ti gbọ́, má bínú. Ah, babe, Angela náà ló pè mí tán sí yẹn. Ó náà ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Eh.
Ibi dẹ̀ ló ń bọ̀. Nílé ẹ̀. Ah, èmi fẹ́ pack ẹrù mi ni. Torí mi ò fẹ́ kó bá mi níbí báyìí.
Ah, of course.
Ó ṣe jẹ́ ìpalẹ̀mọ́ ẹrù mi, mo ń bọ̀.
Kò lè tó yẹn náà.
Ah, jẹ́ kí n máa lọ, mi ì fẹ́ kó bá mi bí o, mi ì fẹ́ wàhálà o, mi ì fẹ́ wàhálà, mi lè máa jà kiri o, jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n máa lọ. Ó ṣe jẹ́ mú kinní tí mo fẹ́ mú, perfume tí mo ní mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, máa lọ mú sí, mo bọ̀.
Jọ ìbọn kò yẹ kó wá wá mi wálé ní kó tún sáré máa lọ.
Ah, mi ṣe ní lọ, ó ṣé o.
Ṣìndára, irú ìwà wèrè wo ló ń wù yẹn? Ó dẹ̀ fi mílẹ̀ sórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ yẹn, ó wá sí sitting room bíbẹ̀, ó wá tẹ fóònù, ó tí àtún rẹ́rìn, tá dídí òun ló bá sọ̀rọ̀ tẹjọ́ para yín lẹ́rìn.
Ah, má bínú. Mo rò pé òun ṣe nǹkan lọ́wọ́ nítorí ẹ̀ mo ṣe fẹ́ disturb ẹ. I'm sorry.
But common sense yẹ kó sọ fún ẹ wípé lẹ́yìn oúnjẹ orí tébù, ìwọ ló kàn. Ẹ́ ẹ́ come on, ó kàn máa fẹ́ kí n máa pariwo every other time ni. Àwọn kan wà tẹ́ pé kò require kí n pariwo. Ẹ́ mo ti miss ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó rẹ̀ mí gidi gan. In fact, ara mi ò sí lọ́nà. Ó rẹ̀ mí débi pé mi ò tíì jẹun.
Tó ya wèrè ni. Ìwọ lọ̀rọ̀ sí náà, ó rẹ̀ bí ti báwo.
Jọ sọ fún mi kí ni kò pàtó tó ti ṣe lẹ́nu tí wọ́n kò wá nílé náà ni. Ó wà lẹ́yìn ọ̀pá olóòrẹ̀ á sì rẹ̀.
Ṣìndára, má bínú kí mo pariwo mọ́ ẹ sí. Ìwọ náà làwọn mo kàn ti miss ẹ ni. Nǹkan tó fà nìyẹn. Ẹ́ come on now, kí ló ṣe ẹ́? Push me now.
Ṣé ká máa lọ sínú ilé?
Ṣìndára, ṣé ìwọ mọ̀ pé ibi tí èṣù bá wọlé sí báyìí ló sì máa ń tẹ̀pọ̀ sí lórí ni? Come on, ṣé bí ilé wa ṣáà ni? Àbí ṣé third party wà bí ẹ? Come on, baby. Come on, ah, kí ló ṣe ẹ́? Ṣé báwa nìkan ló ṣe wà nílé? Come on, yeah.
Ìyẹn ta ló wà ń bẹ̀? Mo ń bọ̀, mo ń bọ̀. Oh, Morning.
Good morning.
Báwo ni? Ah, how far, kí ló ń ṣẹlẹ̀?
Mo lọ ránjẹ ní restaurant ni. So mo wá kọ́kọ́ rò pé kí n bẹ́ẹ̀ rà torí mo mọ̀ pé.
Ah, Ṣìndára, tí ó mọ̀ rìn dáadáa. Nípò tí àwọn kí bí ń pa mí ni.
I know.
Ah, my God, thank you very much.
It's okay.
Thank you very much. Ah, ah. Èmi nìkan ló ṣe gbólè fún báyìí. I appreciate it, girl.
And you know what?
Ah, ah.
Jẹ́ kí n bẹ́ẹ̀ lọ máa bọ́ sódà má lè bẹ́ẹ̀ ti ṣe out.
Kò bá má ní ìdí bí ń pè mí ju gbogbo abọ́ yẹn lọ máa mọ̀ sí wàhálà lọ máa sí wàhálà.
Okay. Wọ́n tó mo jẹ́ sí tẹ́lẹ̀ ta tún ní ká ẹ̀ pẹ̀.
Mi ò complain.
Do you like it?
Mm-hmm. Kò bad, ìwọ ò jẹun ni?
Actually, mo ti jẹun, but ìwọ ni mo rà á fún torí mo mọ̀ pé ò tí ní jẹun.
Wọ́n try o. Well, okay. But mo mọ̀ pé tẹ́gbẹ́ wọ́n lọ sí oúnjẹ yìí. Ah, ó tún máa bang jù lè lọ.
Thank you.
Ọpẹ́ ńkọ́, ṣó ti lọ?
Ọkọ mi, I don't get.
I don't get. Ó máa díbọ́n fún mi ni. Gbogbo ẹ̀ là ń rí bóyá wọlé láàrin náà.
Oh, yeah, actually, Ìbàdàn ló ti ń ṣiṣẹ́, wọ́n kàn máa wá rí mi lẹ́kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ ni.
Òun ń gbé l'Ékòó, òun ń gbé n'Ìbàdàn. Kò ókè bẹ́ẹ̀ yẹn. At least ẹ kí n máa jọ gbé papọ̀. Do you understand? Ẹ̀dá ẹ̀dá kí wọ́n move lọ bá n'Ìbàdàn, ọkọ máa bẹ̀rẹ̀ l'Ékòó. Just do something.
Ọmọ Yorùbá ni mí. So, kò bójúmu kí ọkùnrin àti obìnrin kó máa gbé pọ̀ láì tí ṣègbéyàwó.
Okay. Gbọ́ ọmọ Yorùbá dáadáa.
Mo rí pé òun enjoy mi lẹ̀.
Wọ́n wà jùsì, ojú sí gan, ọ̀nà tẹ̀sẹ̀.
Thank you.
Òrì eyín strong. O ṣeun. Mami ọ̀yọ́ yá. My goodness. Mo rò pé ó ti lọ ní mi mọ̀ pé ṣe àmì ìbà yìí. Oh my God. Ṣé mi lọ sókè lẹ́ẹ̀kan yẹn? I just got busy with work and all of that. Pẹ̀lẹ́, má bínú.
It's
Kí ló wá wò tó serious day?
Mo wo series kan ni.
Series. Series náà ni ṣá, ó ti like film jù, ó lè change.
Ṣé máa wọ̀?
You know, I'm mostly interested in kí mi really like film man, but I would watch. Torí tiẹ̀.
Fíìmù wèrè náà ní ojoojúmọ́ bí aláṣẹ. Ṣé wọ́n fi ṣe é yẹn? Now the question is, fíìmù ṣé wọ́n fi ṣépè fún ẹ ni? Because obìnrin tó bá ní làákàyè, tó ní inú tó ń rò, mo jáde lọ látàrọ, mo dé lálẹ́, mo wọnú yàrá lọ, ìdí fíìmù náà mo ti bá ẹ. Obìnrin tó bá ní làákàyè, tó ní common sense, ṣé kò yẹ kó wà nílé pẹ̀lú mi bẹ́ẹ̀, kò bẹ̀rẹ̀ kókè bébí o, báwo ni díẹ̀ ṣe lọ o, bọ́ṣọ o, kò ṣáwá o, kò ṣe gbá, kò ṣàwọ́ bọ̀ ọ́ kí ẹ̀ ìdí fíìmù náà níbi aláfiṣe.
But Angela, ó wà lórí fóònù, mo jẹ́ mọ̀ pé àwọn client ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Ẹ ṣé forever mo fẹ́ fi wà lórí fóònù yẹn? Ṣé títí ayérayé ni mo fẹ́ fi wà lórí fóònù yẹn ni? Ẹ tó pé gbọ́n gan ni torí ẹ̀dí àti lẹ́yìn gan tí bá bá client mi gan sọ̀rọ̀ gan, ó yẹ kó wà ń bẹ̀ kó máa lẹ́sìn nǹkan tí mo sọ. Nǹkí sọ̀rọ̀ tó bá rẹ̀ mí kó tiẹ̀ lè ok jẹ́ kí ẹ help pẹ̀lú àwọn assignment ọkọ̀ bẹ́ẹ̀ wọ́n ní irọ́ ni beauty without brain, ó kò gọ̀, ó kò mi ò bí ṣe máa describe ẹ.
Kí n wà nínú yàrá pẹ̀lú ẹ̀. But see, Angela, I am not in for any rant tonight, please.
Oh, I see. Ilá ẹ̀ ó ti ń ga ju onírè lọ. Because àyà tó kàn ń kó ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, effrontery tó wọ́n ní, ó wọ́n amaze mi. Ó ti ń gather liver, ó ti ń build ẹjọ́, ó ti lè wojú mi kí n máa sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ sí mi padà.
Ah, but kí là ń sọ, kí ló ń sọ? Ṣé nǹkan tó ń sọ ṣó jọra ni? You just have a thing with peace.
Are you not? Are you sick? Ṣé wọ́n kọ́ ẹ lẹ́yìn ni? Àbọ̀ ọkọ ẹ̀ wọ́n ló choose láti má dúró gba ẹ̀kọ́? Ẹ́ because tó bá gbẹ̀kọ́ ni, ò ní lẹ́yìn bẹ́ẹ̀ wà kó má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. What kind of silly attitude is that? How dare you regard me like that?
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn.
Nǹkan tó ń sọ kí ló wá sọ? Wọ́n fẹ́ ní ẹ̀kọ́ gbẹ́ létí.
Hold me like I hold you.
Kí ló wá sọ? Make it make sense to me.
Want me like I want you.
Mo fún ẹ 30 seconds. Tó bá bí good lè mọ́dà ẹ̀. Má bá mi nílé bẹ́ẹ̀.
Love me like I love you.
As a matter of fact, come in there naked. That's silly.
That's all I ask for. Care for me like I show. Need me like I need you. Baby, love me like I love you. Hey, that's all I ask for. Ooh, yeah. Love me deeply like I crave. With passion true like I pursue.
Let's concentrate.
In your arms like I long to be. With love so strong, like I belong in your heart, like I wanna stay. Oh, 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 ìfẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́, ìfẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́. Love, love, love. Ìfẹ́ ló ṣe mí lójoojúmọ́. Oh, ìfẹ́ o, ìfẹ́ ni, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ ni. Ìfẹ́ ló gbọ́kàn mi so. Ìfẹ́ ló gbọ́kàn mi so. Hey. If love is a crime, then I'm guilty all the time. I plead love's insane crime. With every kiss, I'll do the time. Oh, love's the charge, my heart's the crime. I'll do it again, this love crime. I need you day and night. Hey, you are my crave all the time.
Oh, God. Morning.
Tega, good morning.
Wow.
I'm fine. Ṣé o jáde ni?
Yeah, mo ní meeting kan láàárọ̀ yìí.
Oh, ṣé
You right?
You look so good this morning.
Thank you. Thank you very much. Thank you.
Babe.
What exactly are you doing here?
Actually, mo wá gbà nǹkan ni.
Wá gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Nǹkan sáwọ̀ nílé àbí?
Oh, sorry about that.
Hey, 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 bro. Wọ́n kọ́ mo bá sọ̀rọ̀.
Sorry.
And you, inside. Kò tó sílẹ̀ fún mi. Nǹkan tó ń sọ fún mi nísìnyí wípé nǹkan tí ò sí inú ilé yìí ló lọ gbà lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Dá mi lóhùn, ó lè sọ̀rọ̀ ni, are you deaf? Ẹ́ oh, bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn o. Bí wàhálà bí nà bí ṣìnà bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn because mo ti rí ṣìnà lójú ẹ̀. Ẹ o ti rí fine boy àbí? Ẹ́
Àjọlá.
Tó bá pe orúkọ mi lẹ́ẹ̀kan sí gbàdúgbàdú máa gbowó àgbàdo lọ́wọ́. Are you sick? Ayé mi bàjẹ́ ni. Tí ayé tí mi bàjẹ́ ni. Ìjà wèrè ni.
Ayé ìwọ ló máa bàjẹ́. Ayé ló máa bàjẹ́.
Excuse me?
Ayé ló máa bàjẹ́. Mo fẹ́ nu obìnrin yẹn, ayé máa bàjẹ́. Very hopeless. To have a woman like this, tẹ kó máa tọ́jú ẹ̀ kó máa kẹ́. Mo fẹ́ máa nà án. Ah, mo ti lára sọ ẹ̀ kó máa gùn, mo ti lójú ẹ̀ bóyá ìwọ̀n mi lẹ́yìn kan tó ń ṣe tó ń ṣe báyìí tó ń ṣe báyìí. That's why I came back to protect her. Ó ṣe nà mí. No, bẹ́ẹ̀ mi jà náà. Wàá gbọ́bìnrin sí ló fẹ́ máa nà án. Tó bá yẹ pé o fọwọ́ kàn ni. Tó bá yẹ pé o fọwọ́ kàn ni, I go beat you, I go arrest you.
Ẹranko ìgbàlódé ni ẹ. You are more than animal because tó o bá ṣe ẹranko ni o ní wọnú ilé mi wá kó àwọn sọ fún mi àti máa treat ìyàwó mi. Oh really? Like really? Like for real? For real? For real? Boyfriend ẹ wá sínú ilé mi. Ó wá ń threatening mi pẹ̀lú ọlọ́pàá like àlè fẹ́ fi ọlọ́pàá mú ọkọ. Are you sick?
Wife. Your wife. Evidence that.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ ṣé mi ò ṣọkọ ẹ ní?
Evidence that. Ring it that.
Bàtà sọ fún mi ti fẹ́.
I go sound you if you try am again. If you try am again, if I land you slap you mad. Slap am again.
Out of my house. Out of my house!
Before I leave, I gbé kúrò mi báyìí. Shindara, bye bye.
Haile.
Kọjá báyìí. If they born you near am, kọjá báyìí. Kọjá báyìí. If they born you near am. Near am now.
Ó ń lọ.
O lè bọ́kùnrin ẹgbẹ́ ìjà, ń parọ́ mọ́bìnrin. Touch am if you sleep cell this night, touch am. You did it. Shindara! Shindara!
So I will be 18 next year, bóyá ẹ máa dúró dìgbà náà.
Tiwi now. Try and understand me. Eh? Mo love her now. Eh? I love you so much. Èwo ni kí see, ó kàn wò báyìí pé age is just a number. Ó kàn feel pé kíní ni body ẹ ti ripe now. Èwo làbúrò máa sọ pé kíní 18 yẹn gẹ̀ wọ́n tó ẹ pé bó ṣe wà yìí gan, ó ti dàbí 25. Wọ́n á sọ pé kíní wọ́n kàn wò báyìí pé oya come, wá now, come now, come.
Sir,
What? What? Tiwi? What? Eh? Ìyẹn what? Ìyẹn là ṣó wà asthmatic ni? Ní sùúrù, ní sùúrù náà jẹ́ lọ. Ok, yà ó wọ́n sọ fún mi pé ní asthma now. Àti báwọn pọ̀ ní asthma ni àwọn parents ẹ̀gbọ́n sọ nígbà tó fẹ́ gbà lé pọ̀ ní asthma. Tiwi? Tiwi, Bolúwa ti wí. Ti wí.
Yeah!
Ibi náà ló máa wà, ibo ló fẹ́ wà?
Hello.
Bolúwa ti wí.
Hello.
Who is that?
Mọ́mì Bolúwa ti wí ni.
Ẹ sá dádì tálẹ̀ pé.
Mọ́mì àti dádì Bolúwa ti wí.
Àwa la wà ń bí sà.
Ẹ fún mi ní, I'm coming, ẹ fún mi ní 5 minutes. 5 minutes, mo wà ní toilet. Mo wà ní toilet.
Forí balẹ̀ ìtàn wẹ̀wẹ̀ ẹja gbàmù wéré forí balẹ̀ ọ̀là olórí sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Adébá fún ọ̀kẹ́rẹ́ tí lọ rè bọ́rúbọ́yè lọ́dọ̀.
Ṣé bá a bá jọ lọ, ṣé bó ṣe wá wà rè?
Ẹ̀la wèrè sóde èmi kọ́ ìkọyè kí n tó sáwó.
Ará àjẹmọ̀ tó ní tí òun bá ti kú kí wọ́n gbẹ́ kòtò tó kó jù, ṣé kò mọ̀ bó ṣe fi lé sí?
Òkété mi ò rí ibi ságbà ló fi ságbẹ̀nu náà báyìí.
Ibi tó gbà wọn ò dáa.
Ẹ̀sìn ọjọ́ fáwọn ọjọ́.
Ó ti jẹ́ mo ti ṣe jù ẹwọ́n tọ̀rọ̀ tèmi bẹ́ẹ̀ bùkún jọ ni bẹ́ẹ̀ kó ti ga àrùn sí tiẹ̀ lọ.
Ayé ò ní bàjẹ́ bí ayé bàbá rẹ̀. Ayé rẹ̀ ò ní bàjẹ́ bí ayé ìyá rẹ̀. Àwọn òbí ẹ jẹ gbèsè, èmi náà fi yáwó sáà mọ́ pẹ́.
Ojú láyò. Ṣé ojú abo ni àbójú akọ?
Ẹ abo ní kọ́ Ọlọ́run wá ojú abo lálẹ́.
Bẹ́ẹ̀ lọ́la.
Ah, ojú mi.
Ẹ jẹ́ ìbá yín fẹ́ yá mi. Ẹ jẹ́ ìbá yín fẹ́. Ṣé ìsopá kúrò ẹ̀ lọmọkùnrin sá?
Ẹ ń gbọ́n kankan gan pàápàá. Wọ́n ti rẹ́ etí ìdánù.
Etí mi ò wọ́ yìí.
Ẹ sì gbà.
Ẹ nígbà wo ló wà sígbà?
Lónìí ló ti bẹ̀rẹ̀.
Àdúrà rẹ nígbà yìí o. Ọrọ̀ ajé rẹ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ bá ń jíṣẹ́ fún ẹni pé lóòótọ́ àìbẹ̀rẹ̀ oko obì, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwa náà lọ bẹ̀rẹ̀ sí í gbìn ín.
Adéníkẹ́ ti kú. Adéníkẹ́ kú. Adéníkẹ́ kú. Ṣé tí ń dùn ọ́ ni? Mẹ́bójú ní ojú rẹ̀ ló fojú ní dùn ọ́. Ṣé ti yí ṣé ti ni? Mo ní ìwọ̀n gbúrú ọmọ rẹ, ọmọ rẹ ti kó bọ́ ọmọ tèmi. Ó sàn tẹ̀lé tó bá fi di tẹ̀mí tí n bá gbàgbé ọwọ́ rẹ o.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé mo ti fẹ́ ra kù?
Gbogbo tó ń wò lọ yìí tẹ́ ẹ dẹ́yìn ọ̀pẹ yìí gbogbo ọbẹ̀ lóru.
Sẹ́yìn ni wọ́n tún ti ṣiṣẹ́ báyìí. Ọmọ dààmú ìwọ náà.
Yé! Ẹjọ́! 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 Ẹjọ́!
Fún ọ̀rẹ́ mi tó kú kò dùn mí rárá. Owó mi tó gbé lọ sọ́run ìyẹn ló ń gbé mi.
Ayé kankan ò sí ọ́, orísun rẹ ló dà ọ́ láàmú.
Yeah. What you ask is what you get.
Pẹ̀lẹ́, I'm so sorry.
Your What you get.
Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? Tó tí n bá wọlé bó ṣe máa nà ẹ́ nìyẹn? For no reason.
Ah, Tẹ̀gà, nǹkan tó máa ń wù alágbẹ̀dẹ Àjọlá òun ló ń fi mí rọ. In fact, he beat me at every argument.
But I don't get you. Ohun tí ò yé mi ní pé kí báwọn yẹn ṣe máa nà ẹ́ tó yẹn tí ò ní report ẹ̀. Ẹni tí ò tí ì fẹ́ sílé tó ti ń nù ẹ̀ báyìí. Tó bá fẹ́ ń kọ́, ṣé o mọ̀ kó máa pa ẹ́ ni?
Tí bá ní kò sùn mí, irọ́ ni mò ń pa. Láti bí ọdún 2 tó fi lọ, àwọn ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fẹ́.
Right.
But they were all living hell.
It's okay. It's okay, don't cry. It's okay.
Ìfẹ́ di mẹ́ta pọ̀ nǹkan lọ́dọ̀ ọmọge o. Ẹ ò rí sí
Hello, POS.
Ẹ káàkiri yà ó wà.
Okay. Ẹ jẹ́ fún mi 10K. Yeah.
Ok. Ṣé kí n yọ charges nínú ẹ̀ ní àbí?
Yeah, current.
Current.
Ìfẹ́ di tẹ́tẹ́ nǹkan bọ̀ lọ́dọ̀ ọmọge.
Ó yá, ẹ gbà.
Pin ni. Ẹ fẹ́ gbowó ẹ̀gbọ́n, ẹ má bínú, mo ń bọ̀ nítorí ẹ jẹ́ kí n dá ẹni yìí
Ṣe ń dára.
Ohun tí ó sọnù ló ń wá kiri.
Ṣe ń dára.
Ẹ kí n sáré.
Òpònú ajá.
Bíọ́lá.
Ojú kì í tàn mí jẹ. Tí mo ṣe ń bọ̀ látọ̀kan yẹn ni mo ti ń wo ojú yẹn tí mo wo bọ́ọ̀dì yẹn pa. Ah, ẹni yìí wà familiar, ojú yìí wà familiar, but mi ò fẹ́ wà too forward. What's up? It's been long. What's up?
Bíọ́lá Adéyẹmọ.
Yeah, I'm the one. Ah, ah, ó tẹ̀ sí ìrántí surname mi. Wow.
Bíọ́lá. Bíọ́lá ìgbà yẹn.
Tí mo ṣe ń bọ̀ lọ́kàn, mo ti rò pé àtàlélẹ̀ yìí, ojú wà familiar, but body yẹn ti yàtọ̀, máa rò pé no. Mo lè miss ẹ̀.
The same Bíọ́lá.
But o ti change ọ̀rọ̀ ẹnu ẹ̀, kò tí yàtọ̀.
The almighty Bíọ́lá, Bíọ́lá. Ah, ìwọ náà máa ti wá rí nǹkan jájẹ.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ yìí kò tí fi ẹ́ lẹ̀, wá àti ọ̀rọ̀ ẹnu ẹ̀ yìí, kí ló dé? Ọmọ bọ̀ tuntun á fine gan.
The same Bíọ́lá that we used to know. Ah, Bíọ́lá, ìbọn ọgbà yẹn, ó gíràn ògo ìjọgbọ́n ẹ̀ ti pọ̀ jù.
Àti last time tá a ti ṣe reunion, mo expect pé bí o máa wá àbó nàbọ̀, mo mọ̀ pé torí ò sínú group ni. Ẹ bóyá kí n gba nọ́mbà ẹ̀ sìn, so màá lè hà dẹ̀. Ṣé mo lè gba nọ́mbà ẹ̀?
Ká má parọ́, kò sẹ́ni tí ò lè dá fún o. Ah, ah, Bíọ́lá, Bíọ́lá. Ah, Ọlọ́run ṣèyanu nínú ayé ẹ̀.
Ṣáà fún mi nọ́mbà ẹ̀, wá àtọ̀rọ̀ ẹnu ẹ̀. Jẹ́ gba nọ́mbà ẹ̀, so a máa lè.
Bíọ́lá, so ìwọ ni mo rí wẹ́rẹ́ yìí.
Hello, tó wá fine gan.
O ṣe, you can say that again.
Hello, Hello.
Do you know, Olúfẹ́ gbowó. I've been waiting there, standing for you to finish. Kí ni mí ni gbogbo rubbish tó ń ṣe mẹ́?
Babe, I'm so sorry. Actually, I just met one of my schoolmates then in secondary school.
Are you crazy? You know, you just met who? Talk. I want to hear you talk. You just met who?
Babe, I'm sorry.
Who is he?
Just my schoolmate then in secondary school.
Secondary school mate. University days mo máa ń gbọ́, àbí probably àwọn tó lọ ṣe master degree tó pàdé àwọn classmates wọn níbẹ̀ ni mo máa ń gbọ́. Wọ́n rántí secondary school mate. O dẹ̀ tún ṣe ìdámọ̀ after many years. Sórí ẹ̀ ti dàrú, kí ló ń forí rò náà? Nígbà tó yẹ pé you don't have anything tó ń jẹ́ lógún, ò ní business àbí anything tó ń forí ẹ̀ rò. You must be very crazy for telling me that statement. Huh? I've been waiting there, standing there for you to bring money. O sọ pé orí secondary school, mo lè dàgbájú ẹ̀. Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Then tí ẹ ń lọ máa tẹ̀lé. Máa gbẹ́gbẹ́ àbórí ẹ̀ fẹ́.
Ẹ fún mi ní card.
Òun náà mò ń kà lọ́wọ́, káàdì rè mo ti kó.
Máa yẹ kówó yìí wá náà.
Mi tí wọ́n charges nínú kíní.
Lórí burúkú akóṣìbẹ̀rù.
Ọlọ́run á
Babe, I'm sorry. Babe.
Ṣó ti rí pé orí ẹ̀ ti dàrú, ayé ẹ̀ ti bàjẹ́, right? So èmi àti ẹ̀ ajáde, right? O lè fún ọkùnrin mi ní nọ́mbà ẹ̀, òun á parí pé classmate ẹni kò lè ní dá fún ẹ sẹ́. Ṣé kí gba etí ẹ ni?
Wá wá, Bọ̀dé, àbí kí ni wọ́n ti ń pè ẹ́? Ṣọlọ́rì burúkú ni ẹni? Ṣé wẹ̀rẹ̀ ni ẹni? Ṣé wọ́n bá mi dì ẹ́ níbi tó ti wá? Are you mad or something? Ah, ṣé egun lélẹ̀ ni? Are you crazy? Owó obìnrin tó rẹwà báyìí, òun embarrass ẹ̀ kiri ní gbogbo street step, gbogbo everywhere tẹ́ bá lọ lọ tí embarrass ẹ̀. What's wrong with you? Ṣo ní mental problem àbí nǹkan kan ṣe ẹ́? Àbí wọ́n sàtì ẹ́ láti lè ní?
Wait, Shindara, are you gonna sit down there and let this nuisance embarrass me?
Àlọ́ lórí burúkú ni ẹsẹ̀. Ṣé mi ni nuisance? Èmi ló ń pè ní nuisance. Kò dẹ̀ ní dà fún ẹ. Kò ní yí ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Dáadáa ò lè jà, bò ó lọ́rẹ̀ẹ́ tó lè jà. Wọ́n face mi kò wá ná mi. Ṣe bọ́kùnrin ni ẹ́? Oko ṣan oko máyà. Wọ́n ná mi, come and face me. Come and face me, idiot. Ẹ wo bó ṣe rí. Àìrìndí òṣì dídìrín. Ẹlẹ́dẹ̀ pig. Fine boy packaging.
Shindara, o ò ní sọ anything.
Ìfẹ́ di mẹ́ta pọ̀ Lọ́dọ̀ ọmọge o.
Ẹ máa wo dídìrín yìí. Wọ́n package ẹ, wọ́n bọ́ ẹ. Ọ̀rẹ́ mi ló ṣe gbogbo nǹkan fún ẹ. Wàá tún lórí láyà, wàá tún máa embarrass. Are you crazy? Is something wrong with your head? Now listen to me. Wàá wọnú ilé lọ́sìn. Mo fún ẹ ní 15 minutes. Gbogbo ẹrù ẹ tó fúyà tiẹ̀ tó wúwo, wàá lọ kó. Wàá dé gbéra kó nínú náà ọ̀rẹ́ mi. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa á ni? Wọ́n fẹ́yàn ló ń fẹ́ ẹ ni.
You stood there. O lè jẹ́.
Ẹ̀kọ́ rẹ̀ máa sọ gbogbo ọ̀rọ̀ sí mi.
Nígbà tó yóò tán, ó wá bẹ́kùn bẹ́kùn kiri.
Sọ ọ̀rẹ́ ẹ̀ mọ̀ pé ìwọ ló ń sanwó lé, right?
Rojú gbéra ńlẹ̀,
Máa gbà.
Ó dà pé ilé rò pé mo bá òun ṣeré ni.
rojú gbéra ńlẹ̀ o.
Can you imagine? Ó lè burúkú. Gbogbo gẹ̀ tó kó sáyà náà kó máa fi na obìnrin ni, kó máa fi bully ni, bully òfò.
Ó ń bèrè àìrójú kiri. Nígbà tó yóò tán, ó ń wá bẹ́kùn bẹ́kùn kiri.
Kó máa wò bí ọ̀dẹ̀ ń tiẹ̀.
Ìfẹ́ di tẹ́tẹ́ ń kọ́bọ̀.
Ah ah, báwo ló ṣe ọkùnrin máa kàn wà kó tó máa gbọ̀n gàràgàrà bẹ́ẹ̀ yẹn?
Ìfẹ́ di mẹ́ta pọ̀ nǹkan lọ́dọ̀ ọmọge.
And you're looking at him. Every time tẹ́ bá jáde ló máa embarrass ẹ, ló máa disgrace ẹ kiri, kí ló ṣẹlẹ̀?
Ẹ ò rí sisi, ẹ ò rí sisi.
Nǹkan ọ̀gbẹ́ kan bí òwú jango, òun ni gbogbo wọn. In fact, mo fẹ́ lè sọ pé Anjola ló sàn díẹ̀ láàárín gbogbo àwọn ọkùnrin tí mo ti pàdé.
You don't mean it. Angela tó ń nà ẹ́, ó tún sàn ju àwọn yòókù lọ. I'm so sorry. I'm so sorry. Oh my God. Àmọ́ tí mo fẹ́ kó mọ̀ ni wípé bí a ò kú, iṣẹ́ ò tán. Bó bá di ojú ẹ̀ pé kẹ́ni burúkú kọjá, tí ẹni yá fi kọjá mọ́ ẹ lọ́wọ́ ò ní mọ̀. You just have to keep trying. That's all you have to do.
Gbogbo ìgbìyànjú mi lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, pàbó ló ń já sí. In fact, I am not just lucky.
You are lucky.
Why did you leave me? Why did you leave without saying goodbye? Why? Why?
It's okay. It's okay. It's okay. Ohun tó important jù nísìnyí ni pé kó kọ́kọ́ sùn, and you will not go back to that house. I don't want you to go back home this night because ó lè padà wá kó tó wá nà ẹ́. You know, right? So you'll be here. It's okay. Don't cry. Don't cry. It's okay. Don't cry. Má lọ bẹ arrange ibi tó máa sùn sí. Ṣùgbọ́n má sunkún, ṣùgbọ́n. Jẹ́ lọ bẹ arrange ibi tó máa sùn. I'm sorry.
Ọkàn mi gbọgbẹ́, ọkàn mi gbọgbẹ́, omijé ṣàn lójú mi o, inú mi ò dùn bí n bá ń ké.
Tẹ́lẹ̀ ńkọ́, ó tún ń ká òwú àkàsẹ́yìn. Ó mà ti tán pátápátá láàárín mi àti Anjola. Òun kò máa bá tiẹ̀ lọ. I am now Tegas. Kí ló ń sọ yìí? I will say yes, yes, yes in a million times. Kí ni mò ń dúró ṣe tí n bá sọ yes lọ́tẹ̀ yìí? Ìwọ náà ṣáà rí lọ́jọ́ tó wá. Orí mọ́tò tó ń lò. Tẹ́gà ti wà òkè gan nísìnyìí. In fact, tí n bá sọ yes, kí ni mo wá fẹ́ ṣe? I don't want to lose him anymore. I have to say yes this time around.
Ọkàn mi gbọgbẹ́, omijé ṣàn lójú
Ṣé orí forehead kiss tó sàn yẹn gangan gangan gangan, òun ni bàbá ń bá rí bẹ́ẹ̀. See Tega, eh? He's just a perfect guy.
Bí n bá ń ké, ta ni ó rẹ̀ mí lẹ́kún?
Mo ti gbọ́ ẹ, nǹkan tó bá wù ẹ́ ni kò sọ. Kó propose ni mò ń dúró dè báyìí o. Kí n wá di ìyàwó Tega gangan. Wọ́n dé o, ọlọ́kọ. Ọlọ́run á ṣe tiwa, Ọlọ́run tiẹ̀ ti ṣe.
Torí Ọlọ́run ti gbé Tẹ́gà fún mi báyìí. Ò ní lè máa fọkọ ẹ̀ lámi lójúmọ́. Ìyẹn ńkọ́? Oh yeah now, oh yeah now. All right then, we talk later. Bye.
Yeah. What you ask is what you get. Your intention shape what you get. Olóhùn ojú wa lójú rí. Ìtànjẹ ò sí nínú fọ́tò. Rojú gbéra ńlẹ̀. Mo ní rojú gbéra ńlẹ̀. Ó bèrè àìrójú kiri.
Oh, God.
Ìgbà tó yó tán, ó wá bẹ́kún bẹ́kún kiri. Rojú gbéra ńlẹ̀.
Shut the fucking door down.
Rojú gbéra ńlẹ̀ o. Ó ń bèrè àìrójú kiri. Ìgbà tó yó tán, ó wá bẹ́kún bẹ́kún
Please be careful.
Yeah, thank you very much.
kiri. Ìfẹ́ di tẹ́tẹ́ kọ̀bọ̀. Ìfẹ́ di mẹ́ta pọ̀n lọ́dọ̀ ọmọge.
I hope you had fun.
Of course I did. Thank you so much, Tega.
Bella.
Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. In fact, mo mọ ohun tí mo tún ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you so much, Tega. Thank you so much. Ó jẹ́ kí n rí wípé kò ń ṣe gbogbo ọkùnrin náà ló níwà burúkú lọ́wọ́. Eh, thank you so much.
It's okay, it's okay. You're thanking me too much.
God bless you.
I don't think you need to be thanking me. You know me called me, you're happy now. You know, you're a very beautiful woman. You're smart. You're intelligent. You're everything. Total package. So we can show obìnrin tí ọkùnrin kan máa insult, tá máa abuse, tá máa fi ṣèrànú, máa fi ráre. I will stand by you. I will care for you, just like I did. And the best of my power, I would always be there for you. Really, it's all right. I see you.
Okay, thank you so much.
Ah, that's what I forget. Ṣé òbí lọ́la fẹ́ gbé lọ bí kan lọ́la yẹn?
Really?
Yeah.
Of course. I mean, sure.
You sure?
Kí ni Jéròmí ṣe tí n bá sọ pé mi ráyè?
Thank you, Rashika. All right. I'll let you know, but I would love you to dress something like this or even more if possible.
Thank you.
Yeah, it's a very good event, so I'd like you to be there.
Okay. Wow.
I'll let you know. Bye.
All right.
All right.
Ó ṣé gan, kò ní nice time.
All right.
Bye. See you.
Bye. Hello? Right. Ibo ló ti dé? Okay, very good. Tó bá ti bọ́lẹ̀ kúrò ní cab yẹn, just go to the security guy. Be like when the restaurant yẹn wà. Or better still, when you come inside, the right wing, yeah. Ṣùgbọ́n, I'll be waiting for you. I'm so sorry for taking your time. Maybe, you all right?
Yeah, I'm good.
You feeling comfortable? Are you sure?
Mm-hmm. Yeah, fine.
Okay, that's all right. I hope you enjoy yourself.
Mm, yes.
All right. Mm. Nice cocktail. You like yours?
Yeah, it tastes so good.
You like your food?
I've not had a taste of the food yet, but I think it's going to taste very delicious.
It'll be nice, trust me. It's one of the very great restaurants around you can find.
It's going to be very delicious. Yeah, it smells so nice and the place is very beautiful.
Yeah. How's the journey, Bonnie? That makes sense.
Oh, well, it was good, but stressful a little bit.
I know.
Mo ṣáà ti wà níbí báyìí.
Today I'm looking at you. I try not to take my eyes off. I miss you.
Oh my God, you're flattering me right now.
I'm not. I just miss you. You enjoy Nigeria, trust me.
Yeah, but mo pé bí mo ṣe land tí mo ṣe ń bọ̀ sọ́dọ̀ ẹ̀, I was really surprised pé ṣé Nàìjíríà lélẹ̀, gbogbo ọ̀nà yẹn, the roads were so smooth.
Right.
There was no bumps or anything.
I tell you, Nigeria is a great place to be.
Wow.
Mo rí mo sọ fún yín pé Nigeria ò bàjẹ́ tó yẹn, just how we see it. Nigeria is actually a very great place to be.
Wow. Bó ṣe máa ń sọ yẹn, ó dàbí pé ọ̀nà yẹn ò dáa, no good transport.
Do you get it's not so bad. Not so bad.
Everything is good. I even saw some trains, BRT.
Really? You love it?
Yeah, that's so good anyways. I'm glad that Nigeria is improving.
Right, I got you.
Wow.
Yeah,
Like I was so surprised seeing it also.
I know. Mm. There's something very, very important that I like to do tonight.
Kí ni
I've been so scared. Remember I'm láti sọ tí mo fẹ́ sọ lẹ́nìí, but at some point in man's life,
ẹ? Wait, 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 wait.
tí ẹ bá rí nǹkan tó dáa. It's not what you're thinking. It's not what you're thinking. Something different to me. Don't do me wait. You are the very best person in my entire life, and I want you to do me the honor.
Uh-uh.
Will you be my wife?
I want you to be mine forever. 'Cause you are the only one I love. And I've come to tell you how much I love you. I am professing my love to you that you should be my wife. Marry me, baby. Jẹ́ ká jọ máa gbé. Jẹ́ mú ẹ relé fàdà mi o. Jẹ́ mú ẹ relé mọ́mì mi o. Torí wọ́n retí aya.
I love you so much.
I love you so much.
Wọ́n retí aya.
Oh, thank you so much.
Would you be my wife?
Thank you for loving me. You're everything to me.
You are so beautiful. With you, I will be so happy. Jẹ́ mú ẹ relé fàdà mi o. Jẹ́ mú ẹ relé mọ́dà mi o. 'Cause you are the one I love.
Okay, baby.
Come with me, let us do forever together.
Ó ga o. Nígbà tí Tẹ́gà mọ̀ pé òun ti níyàwó, kí ló wá ń tàn ẹ́ fún? What's all that for?
Ah, Joy, níṣẹ́ ló dàbí pé wọ́n ń dáná lára mi right now. Láàárín oṣù 6 tèmi àti Tẹ́gà fi wà, mi ò rí any traces pé ó níyàwó síbì kankan àbí àfẹ́sọ́nà kankan. I don't know why this is happening. I don't know.
But Ṣìndára, ṣé ẹ̀yin méjèèjì ṣe ti jọ ní nǹkan papọ̀?
Ah, rárá o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàárín mi àti ẹ̀.
Ó fi dáná ni, two gé four. Ìgbà tẹ́ ẹ̀ ti jọ ní nǹkan kan papọ̀ yẹn, so I don't think anything should be attached to it. Kó máa bá tiẹ̀ lọ.
But Joy, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? I love Tega so much and I know you know that I love him so much. And my love for him is unconditional. I can do anything just to have him back. I love him. I love him.
Dara, do you know what you're saying? Àbí ṣó ti gbàgbé pé same Tega yìí ló propose sí ẹ lẹ́ẹ̀mẹ́ta nígbà tá a wà ní school tó reject ẹ? How come within 6 months, within this short while, ó ti sáré yóò fẹ́? Kí ló ń ṣẹlẹ̀? What's going on, babe? Ṣàlàyé fún mi, make it make sense, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Joy, ìgbà yẹn ìgbà ìmọ̀ ni. Then I was only scared.
No, that's not true. O ò lè parọ́ fèmí, ọ̀rẹ́ la jọ jẹ́. Gbogbo ìgbà yẹn tí mo advice ẹ, tí mo sọ̀rọ̀ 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 tẹ́nu mi fẹ́ bó tó sọ pé kí ló kàn mí níbẹ̀. Ṣó ti ráyè ẹ̀ ń sìn? So now you love him. Ó ti wá fẹ́ jẹ́ kí n máa believe nǹkan tí Tega sọ fún mi lọ́jọ́ yẹn o. Ó ní nítorí owó ló ṣe nífẹ̀ẹ́ òun, pé òun dẹ̀ máa lówó, òun máa make ẹ̀. Nísìnyí tó ti make ẹ̀, ó wá ń claim pé òun nífẹ̀ẹ́. Ṣé ìfẹ́ òtítọ́ ló ní sí? I don't think so.
I don't think so. Jẹ́ n bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀, ìfẹ́ ẹ̀tàn ló ní sí. I don't think you actually love him. So o expect pé within that 2 years of leaving him, kó má ní anybody, kó má ní replacement as ọkùnrin tó jẹ́. Kò possible now. Kò possible. Gbogbo yẹn ò lè possible. Ó ti níyàwó náà nìyẹn, ó ti níyàwó. Ìgbà tó dẹ̀ ti sọ pé ẹ̀jọ́ ní kankan papọ̀ yẹn, kó move on pẹ̀lú life ẹ̀. Tẹ́ bá jọ ní nǹkan papọ̀ gan-an, kò ṣáà rape ẹ̀, kò fi tipátipá bá ẹ lò. So what are you talking about? Please move on. So why you being all emotional? What was all this acting for? So tó bá máa act fún yàn, ṣé mi ló máa act fún ni? What's all this?
No, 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 Joy. It's not what you think.
You can't let go of him. Now you don't have a choice. Obviously, he has a wife. He has a woman in his life. So you have to let go. Wo, má tò mí lẹ́jọ́ o. Tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tèmi sọ ò ń dà sílẹ̀ ní, jẹ́ kí n máa lọ sílé o. Mo nílé tèmi o. Má stress mi o. Because gbogbo ìgbà náà la máa bá ẹ sọ̀rọ̀ tó ò ní gbọ́ tíyàn lẹ́nu, ó máa ṣe tìfẹ́nú ẹ̀. Tìfẹ́nú ẹ̀ ló máa ṣe ohun dẹ̀ ló kó bá dé level tó wà yìí. I didn't mean you had accept when he was proposing to you. Gbogbo eléyìí situation tó wà yìí, o ò ní fira ẹ̀ sí. Now you are in a situationship. Ò ń pariwo you love him. You have to accept the fate. Fate tí ẹnìyẹn ó máa dìímú ni. You go accept am. Nothing wey you wan do.
No, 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 Joy. I can't even let go of him. I love him so much. I love him.
Ah, ó ti fẹ́ máa ní mí lára. Wo, kí ni mo fẹ́ sọ? Tá bá jọ wà tá a lè bára wa sọ òótọ́ ọ̀rọ̀, then we are not friends. We are not friends.
It's okay.
Uh-uh. Mo ṣáà mọ ipa tí mo kó nínú relationship ẹ̀yin méjèèjì. Ó bà ojú tèmi gan jẹ́, èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ó bàjẹ́. Nísìnyí you are claiming to love him. That means o love ẹ̀, o love owó ẹ̀ ni.
So this is all you have to say.
Yes, babe, that's all I have to say. Mo rántí, I remember vividly, I was begging you. I was literally begging you. I was. Never mind. I'm done. Ṣùgbọ́n tó o bá ti fẹ́ gbọ́ tèmi, jẹ́ kí n máa lọ.
Inú mi ò dùn fún mi lẹ́, I'm not happy.
Kí ló ṣẹlẹ̀, babe?
Okay, one thing, I'm gonna ṣe research, so what would I be doing?
You will be at work. I know you're going to miss me, but then it won't take too long.
Definitely miss you.
I'll be back soon before you know it. Pẹ̀lẹ́.
It's okay, má bribe me fún mi lẹ̀.
Yeah, pẹ̀lẹ́, má bínú. Ẹ̀hẹ́n, jẹ́ n sáré nǹkan tí mo ń ṣe lórí náà.
Àbẹ̀rẹ̀ tí gbàgbé kó ń dáná lọ.
Yeah, I almost forgot to kó má lọ jóná.
Easy. Pẹ̀lẹ́.
Thank you. I'll be right back.
Who is it? Oh, Shindara. What's up?
I'm fine.
What's up? Báwo ni nà?
I'm good. Ṣé wàá?
Mo wá pa ibo ló ń lọ tó fine tó yìí.
Mi ò lọ bí kankan, mo kàn ní kí wá yẹ̀ wò ni now.
Try, try. Ọṣẹ, God bless you.
Babe, the food is ready. Should I serve it now?
I know, but before then, meet Shindara, my neighbor, my friend.
Oh, hi. Pretty neighbor tó sọ fún mi yẹn lélẹ̀. Oh my God, you're so pretty.
Right.
Yeah, I remember. A ríra ńjọ́ yẹn ṣùgbọ́n a ráyè láti sọ̀rọ̀. Sarah Lua. I'm a gynecologist based in UK. Research ló gbé mi wá sí Nigeria sọ́dọ̀ baby mi. So, torí ẹ̀ mo ṣe wá níbí. Thanks for taking care of him for me. I really appreciate it.
Kò tọ́pẹ́. I'm Shindara.
Nice to meet you again.
I sell female wears online.
Yes. Oh, wow, that's nice. That's beautiful.
You should patronize her.
Oh, definitely, I will, trust me.
Mi ò tí wá mọ̀ pé àlejò wà nínú ilé. Mo bá ti ṣètò oúnjẹ.
Oh, you're far too kind. Thank you so much. But èmi ń dáná lọ́wọ́ o. Ó dẹ̀ ti ready. I can serve you so you can join us.
Mo ti jẹun.
Are you
No, you would, eléyìí, o máa jẹ eléyìí. O máa bá jẹ oúnjẹ eléyìí.
Wait, see, feel free to join us, okay? You're welcome.
I have eaten.
Are you sure? Oh, okay, that's fine.
Yeah.
There's always another time anyways. Abi?
Right.
Time.
Oh yeah.
Yeah.
You look so beautiful.
Thank you so much. And you're so beautiful too.
And you too. Thank you.
All right.
Ah, èmi kọ́, èmi ò beautiful.
Ah,
Mo kàn fẹ́ mọ̀
Oh no, I don't say
Òjòwú.
ni o.
I don't say such.
Òjòwú ni ẹ́.
All right, let me just leave you
All right,
It's alright.
guys for now.
bye. Take
All right,
All right,
care.
bye.
bye.
Yeah.
Pẹ̀lẹ́.
Babe, jẹ́ kí n lọ gbóúnjẹ wá.
Fast, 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 fast.
Mo mọ̀ pé o like oúnjẹ.
Ah.
Ó ṣé gan, mo really appreciate it. In fact, mo ti rówó tó send. God bless you. Thank you so much.
It's okay. It's okay. A kì í dúpẹ́ ara ẹni. Ah, ṣùgbọ́n owó ni. Ah, it's alright. It's okay. Ah, ọ̀rọ̀ owó náà ló ń sọ pé tó ń dúpẹ́ lọ́rùn tó ń sọ thank you, thank you. Kí ló dé kò lè tó yẹn?
Ó ṣé gan. God bless you.
It's alright. Oh, babe.
Hey.
Hi, Tiara.
Oh, hey.
Hi.
How are you doing? You look so beautiful.
I'm good. Thank you.
Okay. All right.
All right.
Yeah, bye.
Okay.
Take care.
Ah, baby, ibo ló lọ tó dress tó yìí?
Babe, kí lẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ara yín fún?
Ah, don't bother jàre, ọ̀rọ̀ owó kékeré kan ní, but don't worry, I sort it.
Okay, èmi fẹ́ sáré lọ rí client kan ni.
Fẹ́ lọ rí client ló múra báyìí.
Kí ló ṣe mọ́ra mi? Actually came in as an impromptu. Mo mọ̀ pé mo máa ń sọ fún ẹ kí n tó jáde. But kò pẹ́ tó pè mí sí pé àwọn wà ní Nàìjíríà, yìí mo dẹ̀ máa attend sí wọn ní UK. It's actually very urgent, so I have to go and see him. Babe, stop now.
I mean, look at now, but it's okay, you can go, it's fine. You can go.
Thank you. Ó dẹ̀ possible kí n má wá sílé lónìí.
Ah, no, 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 ní work.
Babe,
Ìyẹn ò lè work, ní sùúrù kò lè work now. Ah, ní sùúrù, jẹ́ kí èmi náà sọ̀rọ̀, but not wait.
wait now.
Look at how you are dressed. Gbogbo àwọn tó sílẹ̀ ń sìn, that's number one.
Stop.
Two, ah, ah, ó tún wá ní padà wá lálẹ́ yìí. Bí ibi ágì o, okay, màá lọ, màá tẹ̀lé ẹ lọ.
But you,
That's the only way you will not come back tonight.
yeah? Kí ló sọ ń sìn?
Mi ò ṣeré, I'm serious.
Stop jọ̀ọ́, ṣé wọ́n nìkan kọ́ ló máa ń dá wà ní nígbà tí mo sí Nàìjíríà?
Ẹ ò sí Nàìjíríà ni ó ti yàtọ̀, but tí mo wà Nàìjíríà ń sìn jẹ́ kí n máa enjoy gan.
But you know this is work and I have to go. Hmm? I'm sorry. Don't miss me too much, okay? I'll be back tomorrow.
It's okay, but be very careful.
I'll be home.
Ṣùgbọ́n, I wish you the best.
Yeah, don't miss me, okay? Love you, baby.
Love you too.
Bye.
Bye.
Bye, my love.
Take care of yourself, oh.
I will.
Ṣùgbọ́n.
Mm-hmm. Babe, I'm back. Babe. Uh-uh. Olúwa lè wà báyìí. Babe. Babe. Kò sí nílé. Bó ló lè wá wà? Ah, his phone. Ah. Ṣé ó ṣe nǹkan tí mo ń rò? Hope it's not what I'm thinking. Hope it's not what I'm thinking. Ah. Mm. Mm. Tega! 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 Ìwọ, Ṣìndára, kí ló ń ṣe pẹ̀lú ọkọ mi? Tega, Tega, can you hear me? Tega, I'm talking to you. Look at me. Can you hear me? Tega, can you hear me? What are you doing here? Kí ló ń ṣe bí báyìí? What are you doing here? Eh, I knew it. Mo sọ, ọkọ mi ò kí ń tàn mí jẹ. Sọ nǹkan tí ẹ̀yin méjì máa ń ṣe lélẹ̀. This is what you and your so-called neighbor do, right? Tega! Ẹ̀yin méjèèjì. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́.
Dìde, dìde, just dìde kúrò, dìde kúrò nílẹ̀. Gbólé tó ń ṣe àbòsí ni. Àbòsí ni. My question is, why do you have to drug me láti fi bá mi sùn? What's your gain? No, tell what's your gain?
Tega, you caused it. You caused it. What am I supposed to do with the love and affection you showed? The hugs, the kisses. Ah, I'm sorry.
No, tell me you love who? Ó kàn ń parọ́ tán ra, you're deceiving yourself. The same man you love for good 3 years. I was begging you, proposing to you several times. Olówó ṣe. Ó ní mi ò lówó lọ́wọ́. Then I left you in pains, struggled with my life, traveled out. Mo wá rí ẹnìkan tó love me wholeheartedly with everything. Tony, you're here, you expect me to come back to Nigeria and come and love you up? And make it make sense to yourself.
Tega, I'm so sorry. Ọmọ kékeré ló ń ṣe mí gbà àti pé I was so scared.
Irọ́ ló ń pa. You are lying. Ọmọ kékeré kan ló ń ṣe. O kàn selfish ni. Ìmọ̀tara ẹnìkan ló mọ̀. Gbogbo orin tó rìn káàkiri tọkùnrin gbé jáde tó ń fún ẹ ló tó ń náwó fún ẹ. I saw everything. I will cry at the back. And I will still love you. But only one thing I needed from you was to love me and accept me into your life. You said no. Mi ò lówó lọ́wọ́. I couldn't take care of you. Ó wá lọ. And you're telling me right now that you love me? Ṣé tó bá wà nínú ipò mi, will you take me back? No, will you take me back? Of course no. So what are you begging me for? Kí ló yẹ kí n ṣe fún ẹ? Kí n fi Tiara lẹ̀ kí wọ́n máa bá ẹ? Tiara loves me so much. She's my life, my everything.
I'm sorry, just forgive me. I'm sorry. Tega, I love you so much. I don't know why you're not seeing it. I love you so much. You are everything I want.
I'm sorry, I cannot see it. Nonsense.
Tega, I'm so sorry.
Gbọ́ mi lẹ̀!
I love you so much. I'm so sorry.
You love her so much. Lọ bí lè die.
Tega.
Nuisance. Get her from here.
Tega, I'm sorry. I'm sorry. Why you not seeing that I love you? Tega, I'm sorry. I'm sorry.
Tega, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. There's nothing you can do about it. Eh? Kàkàn gbà pé iṣẹ́ èṣù ni. Please just forgive. Ẹlẹ́ṣẹ̀ ti mọ ẹ̀ṣẹ̀. Eh? All you can do at least is to forgive her. You can see that she's so sorry. Oh, dẹ̀ jọ̀ọ́.
I should forgive her. Kí n má bínú. I do not have a problem with all of what you're saying. I can forgive you. But I'm sorry, thanks when you go share anything, go solve anything. Stop telling me sorry. Stop telling me má bínú. I don't need it. I've been trying to reach Tiara. Mi ò tí ì rí bá sọ̀rọ̀. I don't know where she is. Ibo mo fẹ́ wá lọ. And you're begging me. Is that the solution? You ruin my home. You're begging me to do what? No, tell me to do what?
Okay, you know what? Nípa ti ìyàwó ẹ̀, we can do something about it. If it's to call, I can wo èmi tí mo dúró yìí máa bá wọn sọ̀rọ̀. I understand how you feel. Kò easy kíyàn kàn dédé lose ìyàwó ẹ̀ bẹ́yẹn. I know your pain. I understand it totally. I can talk to her. I promise. I can really talk to her, please. Gbogbo nǹkan tó ṣe yìí náà torí ìfẹ́ ni. Nítorí pé ó nífẹ̀ẹ́ ni. She just went about it the wrong way. Ọmọdé ló ń ṣe, má bínú sí jọ̀ọ́ nítorí Ọlọ́run. At least for my sake, má bínú. She doesn't mean to spoil your home.
If you touch me, oh, Joy, wá tí mo wá yìí, mo kàn fi pọ́n ẹ lé ni o. I don't have to be here.
I Tega, Tega, ó dẹ̀ jọ̀ọ́.
So I have to go. Please, má bínú, Joy. I have to go. I have to go. I have to go. I have to go.
Tega.
Tega. Oh, oh. What have I done? What have I done? I'm sorry. Bami. Oh, God.
Ṣó ti rí nǹkan tó kó mi sínsìn? Jẹ́jẹ́ mi mo wà, gbogbo embarrassment yìí, ṣó rí nǹkan tó ń fi mí ṣe?
Sorry. I'm sorry.
Gbogbo ìgbà tá à ń bá ẹ sọ̀rọ̀, tá à ń advice ẹ̀ náà, ṣe ló ká gidi borí? What's wrong with you? Gbogbo ẹ̀ náà ló ti délẹ̀ tán sìn. Orí mi náà ló tún ló dá gbogbo ẹ̀ lé. Now what do we do? Tega ti lọ, ti bínú lọ. Ìfẹ́ ó ti lose ẹ̀, Tega ó ti lose ẹ̀, gbogbo ẹ̀ náà ló ti lose. À ń bá ẹ sọ̀rọ̀, mo máa feel bẹ́ẹ̀ ni pé ìwọ nìkan ni.
Bami, try láti bẹ̀. I'm sorry.
Bọ̀bọ́ oníwà tútù bí àdàbà.
Tiara, ọ̀rọ̀ rí bó ṣe ròyìn o.
Kí ló mean pé kò rí bí mo ṣe rò? No, tell me.
I can explain to you if you'd let me talk to you.
Tega, tell me what you have to say. Kí ni láti sọ? Explain what? I saw everything that day. Mo rí gbogbo ẹ̀ pẹ̀lú ojú mi. I saw it with my own eyes. So what do you have to say?
I know you saw it, but I promise you, nítorí God, it is something else. I don't know how to start to explain right now, but
Nǹkan tí mo rí kọ́ mo rí. Really? It's not what I think. Oh, you think I don't know she's your ex-lover, right? Ó rò pé mi ò mọ̀. I know she's your ex-lover. I know you proposed to her three times. She rejected you. Ṣé irú obìnrin yẹn ló wá yẹ kó lọ cheat pẹ̀lú? Is she the one you're supposed to cheat with?
That's even the more reason to máa fi mọ̀ pé kò sí kankan tó ń lọ láàárín àwọn méjèèjì.
Don't tell me that. Tega, do not say that to me. Okay, I understand you say it's not what you wanted to do. But what about two of you being neighbors? Is that also a coincidence?
I swear I swear to God, it was a coincidence.
Is that a coincidence?
Ọjọ́ tí mo rí ẹmu kọ̀rí náà ní compound mi ká kí ló ṣe compound yà? Ọjọ́ mo fẹ́ lè bọ́ta kó kọ́ mo kọ̀ gbókè bí wá ló neighbor ló, oh, neighbor, okay. And I thought it was okay, good old days, and I started to talk to her. I didn't expect to see anything or do anything with her.
Oh, it's fine. Okay. Then when I found out, I was like, okay, let me not be too dramatic or let me give you benefit of doubt. Let me trust my man. I didn't want to be overprotective or have any doubt in you. But I trusted you. I believed you would never do that to me. But with what you've done and with what I saw, I don't think I want to continue this.
You actually can.
I do not want it.
You actually can.
I want to call it off. I cannot do this.
Cannot do that. Tara, you cannot do that. You cannot do that. Please, John, let them I beg you. I beg you with everything you trust. I beg you with everything you have. Ṣó ti gbàgbé nǹkan tí ibi tí màá fi tí ń bá bọ̀ ni we've been through a lot together. We've built so much trust together.
No, I can't do this.
Tara, gentle, if you do this, I know I hurt you.
You hurt me so bad. You do me wrong.
I know, but if you do this to me, I'm going to die.
You do me, it's so painful.
Tara, Jojo, okay, you know what? I'm saying just give me one more chance, and I promise you it will never happen again, Joe. It will never happen again. If I see her from afar, I'll flee away. I'll curse her. Tara, hold on. Hold on.
You hurt me.
I know I hurt you, Tara. Hold on.
Ó dùn mí gan.
I know.
It's painful.
I know, Tara. Hold on, hold on. Rántí nǹkan tí màá ti jọ ṣe, rántí ibi tá a ti ń bá bọ̀ ọjọ́ nítorí Ọlọ́run. If you do this to me, I'm going to die. Tara, please, please, please. And this is tough for you to do. It is tough for you to handle, but I'm so sorry. I'm so sorry this is happening to you. It's okay. It's okay. I promise you'll be fine. I'll find a way to be the trust in you again, Joy. I beg you. I beg you. I beg you, please. I beg you. I can't afford to lose you. You're everything to me, Tara. You lẹ́yìn ìwọ tani mo tún ní? Tani mo tún ní? Ṣe fẹ́ pa mí ní? You want to kill me.
Put the blame on me. Put the blame on me.
Oyún. Dókítà ni mo ti lóyún. Ẹnu wo mo fẹ́ fi sọ fún Tẹ́gà pé mo lóyún fún? Ṣìndára, kí ló kóra ẹ sí báyìí? Ẹ́ torí ojú kòkòrò, orí ìmọ̀tara ẹni nìkan. Tega is perfect. Mo rí bẹ́ẹ̀ náà ni mo ṣe fi rú ẹ̀ lọ. Three proposal rejection. Kí ni mo expect tẹ́lẹ̀? I love Tega. Yes. Àmọ́ mo ti fi ayọ̀ fọ́. I blame him not. Màá lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi pẹ̀lú ọmọ mi ní ìlú mi. I wish him luck. Tí Ọlọ́run bá dẹ̀ fẹ́ ká pàdé, a máa pàdé. But for now, I wish him nothing but peace.
I am sorry. I am sorry. I am sorry.
Yeah. What you ask is what you get. Your intention shape what you get.
Wọ́n wọ ọmọ yìí lágbára tó tóbi, ẹrù ọba.
Wá, agbára ń bẹ, agbára ń bẹ, nǹkan ìbílẹ̀ ti wà.
Ìwọ ló ń lọ ta, ìyàwó rẹ̀ dà.
Ó gbóná bí ẹlẹ́tù ṣàǹpọ̀nà, ṣàǹpọ̀nà ò gbóná, ẹlẹ́tù rẹ̀ ló gbóná.
Èmi.
Kí n máa ru igi fún Àjọkẹ́.
Ní pé kò tọkọ ìyàwó ṣe. Ọ̀gbọ́n mi, mo gbà báyìí, obìnrin jọkùnrin lọ.
Kódà oníṣẹ́ kan tó ń ṣèpèsè rẹ̀ lọ́wọ́ fi ara ló kọ rẹ̀.
Tó bá ti délẹ̀, jẹ́ ẹ̀rí tèmi gbà ń bẹ̀ o.
Ẹ bá mi ìyàwó mi. Ìyá wa!
Ẹ bá sílẹ̀kùn.
Ẹ bá wa sílẹ̀kùn bàbá.
Táyà ìdè mo gbìn kókó mo gbẹ̀gẹ́ mo ra sányán bàbá aṣọ àfọ gẹ́gẹ́ gidi gẹ́gẹ́ gidi gẹ́gẹ́ gidi ìwòlà.
Ẹ dákun, èmi ni arákùnrin yìí sí.
Bàbá ó dé, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Àti òkété láfi tẹ́lẹ̀ kòkò, ewé iná làákòlé lórí.
Tó wá rí bójú bá farabalẹ̀ yóò rí mú o. Àmọ̀ràn tèmi ó gbọ́ ni pé kó o ṣọ́ra.
Ẹ̀yin tó láyé ẹ gbọ́ ẹ gbà o. Ẹ̀yin ìyá mi, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o. Àwọn ọkùnrin ìlú ayé pé gba, wọ́n ti sáde ọgbà wo, ọgbà sì ti gbà wọ́n.
Èmi ní kábíyèsí, ẹ ṣàkíyèsí.
Wèrè wo ló ń fọ́n tọ́dà sí mi lára nù?
Sáré pé kábíyèsí ó gbórí ìtẹ́ máa pàṣẹ, òun ó yàwọ̀ pa gbogbo ìlú ìrùn.
Ẹ wọ òrìṣà. Kẹ́kíkẹ́kẹ́ ò ní korú olú ọ̀gán láyé àti láíláí.
Èmi ẹyẹ gàbẹ̀gàbẹ̀.
Ó yá ilẹ̀ lánàá.
Ọjọ́lọ́kọ̀ Àjàlá ọ̀rọ̀ nílé òsínìmá titun Àjàlá. Ẹ̀ṣẹ́ òde níṣẹ́ iná tó dókòrí odò ó gbà káfúrà. Olórí odò rí ẹ̀mú ni o. Sinimá ilé àlejò Àjàlá àkọlé rẹ̀ ó ti jáde wá lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ní.
Bọ́bá jọba tí ó ti pọ̀ lúpọ̀ tí ó ti fi olóògbé ẹnì kan ò ní kọ́ wọn tí wọ́n fi kọ́ wa.
Ọba òkútó lóko la ìsàlẹ̀ ikùn wọn ló wà. Pàgbọ́nùgbọ́ àwọn ilé alára pàwùdìbòsùn àwọn òkè ìjẹrò.
Àìmọye àwọn obìnrin tó wà nínú ìlú tí wọn ò rẹ́ni pè.
Pàtí òrùngbọ̀ngàn aláyà bí ọ̀bẹ ìbò. Agbọ́nmi ní wọlé ẹja. Apàlùbà ní balẹ̀ àparò jẹ́. Olùgbòǹgbò tí ìlànà wọn fi ń ṣẹ́gun ìlú ìtòrò. Bàbá jẹ gbọ̀ngbọ̀n ilẹ̀kùn gbọ̀ngbọ̀n làátì. Yóò bá sí màjàlá. Iná lè jó lóko kó má délé. Ìkan lè ṣe ní jùkàrà ni ó má gbọ́. Bí ò bá sí etí ọba nílé etí ọba lóko.
Ó fojú àdáwò.
Omi ọ̀tẹ̀ ìwọ̀gbẹ́ lẹ́nu o.
Ẹ bọ́ra mi ṣe tán tó fẹ́ bọ̀ lásọ.
Ìlú òpìlẹ̀ àrò àfẹ̀mọ̀jò òpìlẹ̀ àrà.
Bó bá rán ni níṣẹ́ irú àfitọ́mọ jẹ́ ni.
Ó ń gbójú fífò ládìí àgàdá.
Bẹ́ẹ̀.
Adé afẹ́jì ọkọ̀ ní ọmọ òye níran. Kàkà kéku ó má jẹ sèse àfi ṣàwàdànù.
Akírọ́kù o.
Wọ́n bẹ kú níṣẹ́ bẹ̀sù lọ́wọ́ ìkílò má bàa fara rọ.
Mo fẹ́ kọ́ bá pìtà.
Ẹni tó jáde nílùú òní wọ̀lú padà. Ṣe ni wọ́n ń gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Ẹ̀yọ́ bá kúta yẹ o. Ẹ ti sùn. Orúkẹ nínú àkókò ìkọ́. Ẹ jẹ́ gbóhùn lẹ́nu yín.
Àwọn tí wọ́n ń pariwo ọ̀run fún ọ nù.
Ṣé tàgá ni ká wá? Ṣé tàgá ni ká wá? Fọmọṣẹ́ rẹ̀ ṣe, fọmọṣẹ́ rẹ̀ ṣe.
N ọ̀gbẹ́ sí wa ọ̀yà.
Àwọn wèrè kan ní wọ́n ló ń jẹkújẹ, wọ́n ló ń jẹ èèpẹ̀. Ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì. Kó lọ dá wọn lẹ́kun, má ṣàfihàn o.
Sinimá titun Màjàlá. It's a blockbuster written and produced by Ọláyẹmí Jimoh Yemkem, directed by Wasiu Owóyà Gauzu, starring Ọláyẹmí Jimoh Yemkem, Nafiu Ganiyu Alápẹ̀ni Ọ̀ṣà, Abẹ̀ní Agbọ́n, Mutiu Moturayo, Àlíkáyọ̀dé Agboola, Anna Ọláyínká, Taofeek Òdòdólówó, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Akérògùn James, Àbáyọ̀mí Sọ́gbàmù Omiata, Àjọkẹ́ Táwàkálítù Sójẹ, Samson Fọlárin Kùkùté, Lùyẹ́ka Jẹ́wálé, Ìyàgbó Ńkọ́, Alájà Sówẹ̀mímọ́ White, Sharafa Salami, Juliet Jato, Àmọ́ Òkúrẹ́ǹgà Jagunà, Jerry Alonge àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Màjàlá. Subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ni ẹgbàá bẹ́ẹ̀.
Máa kó wọn bọ̀ láàfin. Táwọn olórí burúkú olóyè yìí bá sì wà lórí ìdúró, ẹ fi ìbọn fọ́ ọpọlọ wọn dànù.
Àdùnní ọlọ́ṣà. Àkànkẹ́, àwọn òòṣà ilẹ̀ yìí ló rán mi sí ọ.
Kí náà ni mo ṣe o?
Kábíyèsí, wọ́n ní kí Àkànkẹ́ kó lọ sínú igbó kọ̀rọ̀jọ́gbọ́n, Láti lọ bu omi àpáàrà wa.
Kí ló dé tó o ní kákọ̀kẹ́ lọ sínú igbó kọ̀rọ̀jọ́gbọ́n lọ bomi àpáàrà wa?
Ṣé mi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀ àbí àwọn olúmọlẹ̀?
Ẹni tí ń lọ tẹ̀lé ó níbi tí mú ọ lọ.
Èmi ni ìrújú fún gbogbo àwọn òòṣà tí ń bẹ nínú ìlú yìí.
Àdùnní olóòṣà tẹ̀yìn ń wo òun kèé sẹ́ni rè.
Ẹ jẹ́ àgbà yín, tẹ́ bá lè tẹ̀lé mi tá a fi gbà yín, mo lẹ́bùn pàtàkì kan tí mo fẹ́ fún yín.
Dájúdájú ẹ̀yin là dá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Tó o bá kàn tọ́ náà ní jáwọ́ ọkàn dínú yọ̀.
Akérògùn má jẹ́ kí n wọnú rẹ o.
Wọnú mi tó bá máa wọnú mi.
Àdùnní olóríṣà ogun o, ọbabìnrin ẹkùn ọkọ̀ òkè òkú tí.
Ta ló ṣá rẹ̀ gangan?
Àdùnní olóríṣà
Àṣẹ ọmọ orógbé Èkìtì ọmọ fàpọ̀n yà ògidìgidì ọmọ bìrí ọ̀rọ̀ ẹsẹ̀ má fẹsẹ̀ kanlẹ̀ kí ló dé?
Kábíyèsí, kémi ò jókòó, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ jókòó, kèé ṣe ọ̀rọ̀ jókòó. Kábíyèsí, nǹkan ti bàjẹ́ jìnnà, nǹkan kan nínú ìlú yìí o.
Tí ó bá lè fúnra ẹ̀ kó lè gbó kanajẹ́gbọ̀n àtọmọ ẹ̀ láti lọ rèé bomi àpárá wa, tani ìbá wa lọ.
Ní tèmi o, níbi tí mo dé èmi dé mo dúró láàfin.
Èmi ọbabìnrin olóòṣà ogun, mo pa á láṣẹ fún gbogbo ẹ̀yin òrìṣà inú ìlú jìnnìjìnnì wípé kí ẹ fọ́ọ̀lù ìsú wẹ́wẹ́. Àyàfi tí Akínrógun bá gbà láti ṣe adé orí èmi Àdùnní. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní sí ọ̀nà àbáyọ. Ikú mo pè, àrùn mo pè ọ́, ìkọlù kọgbà mo pè ọ́, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ bá mi fọ́ọ̀lù ìsú wẹ́wẹ́, kúlù ìmọ̀ tó kẹyẹ má ké bí ẹyẹ, kí ọmọ èèyàn má fọhùn bí ọmọ èèyàn. Wọ́n ti rí bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀.
Olóhùn ojú wa lójú rí. Ìtànjẹ ò sí nínú fọ́tò. Rojú wéra ńlẹ̀. Mo ní rojú wéra ńlẹ̀. Ó bèrè àìrójú kiri. Ìgbà tó yóò tán, ó wá bẹ́kùnbẹ́kùn kiri. Rojú gbéra ńlẹ̀. Rojú gbéra ńlẹ̀ o. Ó ń bèrè àìrójú kiri. Ìgbà tó yóò tán, ó wá bẹ́kùnbẹ́kùn kiri. Ìfẹ́ di tẹ́tẹ́ ń kọ́bọ̀. Ìfẹ́ di mẹ́ta pọ̀ nǹkan lọ́dọ̀ ọmọge o. Ẹ ò rí sísí. Ẹ ò rí sísí. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ òrékìlẹ̀ wà. Ìfẹ́ di tẹ́tẹ́ ń kọ́bọ̀ lọ́dọ̀ ọmọge. Ìfẹ́ di mẹ́ta pọ̀ nǹkan lọ́dọ̀ ọmọge.